Ah, kí ló dé? Mo ò rí sexy látàárọ̀.
Sexy àdàbọ̀ yẹn ló ń darí, ó ti lọ sọ́dọ̀ sisi màmá ẹ̀wẹ̀ pamílẹ́rìn yẹn, bá dẹ̀ ti lọ báyìí kò kí n wẹ̀yìn o.
Ọmọ bọ́ọ̀ ní ìdí ẹ̀dá rẹ̀, ìsìn gangan ló yẹ kó jẹ́ gbádùn ara ẹ̀ nítorí àwọn ìgbà tí Jésù máa dé.
Ayé lè nìyàn sọ̀rọ̀, ẹ bẹ̀rù èèyàn o. Èkè ní àìlẹ́wà ẹ̀kẹ́ ẹ̀kú jẹ ẹ̀kú jẹ, ṣùgbọ́n kò yẹ kẹ́ máa jẹ́ ń tàbá ìgbàǹgbà ẹ̀ bá ti sì gbóúnjẹ wọnú àkàtà yín kẹ́ máa jẹun bẹ̀.
Bàbá, ibi táwa yìí atẹ́gùn.
Kò tí ẹ ń ṣe ọwọ́ tí èkè tóun fi ń ya tí ń ya ẹ̀ ẹ̀ àfi bí ìgbà tó jẹ́ pé èèyàn ń bu ọṣẹ lára ẹ̀ tí ẹ̀ ń lẹ̀ mọ́ kankan yín kàn ń bu ẹ̀ ẹ̀ ní ṣe fẹ̀rẹ̀ fẹ́ ẹ̀kú gbádùn. Ẹ̀ kẹ́sì máa wo bínú ṣe rí lóbì yàn. Èmi gan ṣẹ̀ṣẹ̀ jẹun bí wèrè tán nulẹ̀ nísìnyí tẹ̀ ń jẹ ìmọ̀ mo yó bí mo á wò ó pé oògùn fẹ́ pa mí sínú ilé, jẹ́ kí n wá gba tẹ́gùn ta ni mo bá yín tẹ́yìn náà ń ṣe bẹ́ẹ̀ hàn. Ṣùgbọ́n kò bọ́mọdé jẹ, kò bá gbà jẹ, Ọlọ́run ló mọ tí irú àwọn bá kàǹkà jẹ́.
Bàbá.
Kí ni?
Báyẹn kọ́ ló ṣe ń ṣe yìí, bàbá.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa tọrọ politely ni. Báyẹn kọ́ lẹ ṣe máa tọwọ́ bọ́ oúnjẹ. Ó ní bẹ́ẹ̀ ṣe máa tọrọ politely. Ìbá gbọ́ bẹ́yẹn àtìyàwó yín ṣe ń pariwo léra yín lórí nínú ilé láàárọ̀ yìí nítorí ọbẹ̀, nítorí oúnjẹ.
O get mi, o get mi. Mi ò mọ̀ ẹgbẹ́ yín náà gbọ́n gbà tí wèrè ìyàkúlú ẹ̀ ń bá mi po wàhálà bí òun ṣe máa ṣe bí wèrè nínú tiẹ̀, ó ti gbọ́ bẹ́ẹ̀ lọ. Èmi náà kàn wòye pé kò kú ní burú ńgbà tó yẹ pé wàmí náà fẹ́ kan dáa tẹ́lẹ̀ kí n má rí ọbẹ̀ fi lo fùfú tọwọ́ mi náà. Kájọ ẹrù rèé mo gbé dé.
Bàbá, ẹ̀ ń tà fún ni.
Bàbá ẹ̀ ta fùfú àbí wèrè lélẹ̀ agbọ̀n ni mo fi rù sórí ni.
Kí lè fẹ́ fi fùfú mẹ́rin ṣe?
Mẹ́rin kọ́, ojú ẹ̀ ń tán ọ̀jẹ̀ mẹ́fà ni.
Lórí ọbẹ̀ kékeré yìí.
Ọbẹ̀ kékeré dà, àìdí àlà nídìí kò bá jẹ epo mórí fi nù, ṣé dandan lẹ́yìn ni? Ṣé nítorí pé ẹ̀yìn ló kúnnú láàárọ̀ yìí tẹ́lẹ̀ 12 mọ́kànlá ni ẹjọ́ bá ń gbọ́ bẹ̀.
Bàbá, kò sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ má lọ.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́ fún lẹ́nì kejì rẹ̀, tọ́jú ẹ̀ dáadáa o.
Ẹ kì í ṣe irú ọbẹ̀ yìí.
Bọ̀ kò ní dá kí n dàwó lójú yín kẹ́sì mọ́ gbẹ́gbẹ́ bàbá láńlọ́ọ̀dù yín dàwó.
Bàbá, bóun yín kẹ́ dàwí, kì í ṣe irú ọbẹ̀ yìí.
Kì í ṣe irú ọbẹ̀ òwe kejì ń jẹun lọ tó ń sì múra kankan kan sọ́wọ́n fẹ́ jọ fẹ́ jọbẹ̀ tán ni.
Bàbá, kí ló kàn yín?
Wo jẹ́ ń burẹ́ jẹ́ ń tabẹ̀ jẹjà.
Bàbá, màá rọ yín.
Ó rọ̀ mí nítorí ọbẹ̀.
Bàbá, màá rọ yín, màá fún yín gbò.
Ó rọ̀ mí nítorí ọbẹ̀.
Màá rọ yín, bàbá.
Ó wáyé mọ́yà tó bẹ́ẹ̀.
Màá rọ yín.
Ó dà kó.
Mi ìfowópamọ́ Báyọ̀ ṣeré o.
Mo ti rí bẹ́ẹ̀, mo ti rí pé bí náà ní ẹ̀ta rẹ̀ ń gbọ̀n torí ọbẹ̀, èmi ló ń bá jà lórí ọbẹ̀ lásán, mo fẹ́ fi fùfú yín bẹ yín ìjà sẹ́ran yín bẹ̀bẹ̀ fẹ́ràn o. Ṣùgbọ́n wọ́n ti kó jáde kó ń lé mi o. Olórí burúkú, mi ò gba ohun sílé lónìí, o ti kó kú fún tó ṣe mo ṣe kó fùfú wá bó ṣe lọ ní fùfú ṣe fẹ́ padà yóò mọ̀ pé mo ti fojú fùfú ìráyè látànà. Èmi kan náà ni mò ń fi sí yàn yí pa èmi tún kó dé ta ní sí.
Àbí kí ni gbogbo eléyìí?
Ẹ wọ ẹjẹ gbọ́ bẹ́ẹ̀ jà.